Nítorí pé nípasẹ̀ ènìyàn ni ẹ̀ṣẹ̀ fi wá, nítorí náà nípasẹ̀ èèyàn ni ìdáláre náà fi wá, ni ìdáríjì ẹ̀ṣẹ̀ àti oore ọ̀fẹ́ Ọlọ́run náà fi wá. Ẹni tí ẹ̀ṣẹ̀ wá láti ọ̀dọ̀ ẹ̀ ṣe ń pa ara wa ni. Nítorí náà ẹni tí ìdáláre ó ti ọ̀dọ̀ ẹ̀ wá náà ó gbọ́dọ̀ jẹ́ ara wa. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, a gbórúkọ yín ga, yín lógo. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá lọ́mọ yín. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ayé wa. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú lẹ́ẹ̀kan sí, Olúwa ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí ìlànà yín kí ó kalẹ̀, kí ó rinlẹ̀ lọ́kàn wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń lọ sínú ẹ̀kọ́ wa lénìí tá a pè ní májẹ̀mú méjì. Láti bí ọjọ́ bíi 7 láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Òní sì ni ẹ̀kọ́ keje nínú àkórí ẹ̀kọ́ yẹn. Àwọn oríṣiríṣi àwọn àlàyé láti ṣe láti ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, láti inú ẹ̀kọ́ kìíní, tó jẹ́ wípé èròǹgbà wa nínú àwọn àlàyé yẹn òun náà ni láti lè fi ìpìlẹ̀ ẹ̀kọ́ yìí lélẹ̀ dáadáa débi wípé nǹkan tá a máa sọ nínú àwọn ẹ̀kọ́ yòókù kó lè bá yé wa dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wa tó bá jẹ́ wípé a ṣẹ̀ṣẹ̀ ń wo ẹ̀kọ́ yìí ni, tó jẹ́ wípé a wo àwọn ẹ̀kọ́ kìíní sí ìkẹfà, màá gbà wá níyànjú láti lọ wo àwọn ẹ̀kọ́ yẹn, nítorí wípé àwọn nǹkan tá a kọ́ níbẹ̀ ó ṣe pàtàkì kí àwọn nǹkan tá a máa sọ nísìnyí títí dé òpin ẹ̀kọ́ yìí kó lè yé wa dáadáa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ara nǹkan tí mo fẹ́ bá wa sọ lónìí òun ni nípa májẹ̀mú tó wà láàárín Kristi àti Ọlọ́run. Ṣé mọ̀ wípé ọ̀kan nínú àwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí Kristẹni, òun náà ni pé ta ni Kristi? Ipò ẹlòmíà sọ pé ṣé Ọlọ́run ni àbí ènìyàn ni? Nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, mo ti mẹ́nu bà nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ kan sì tún wà tó jẹ́ wípé a ṣe, tó jẹ́ wípé a lè béèrè fún ẹ̀kọ́ yẹn. A pè ẹ̀kọ́ yẹn ní mẹ́ta lọ́kan. Nínú ẹ̀ láti ṣàlàyé ẹni tí Kristi jẹ́ dáadáa. Ṣùgbọ́n màá tún sọ àwọn kókó kan tó ní í ṣe pẹ̀lú Kristi, màá ra sọ fún wa, nítorí wípé a nílò òye nǹkan yẹn kí nǹkan tá a fẹ́ sọ lónìí ó lè yé wa dáadáa. Àwọn kókó tí mo fẹ́ sọ náà ni wípé Jésù Kristi ó jẹ́ ènìyàn, ó sì jẹ́ Ọlọ́run, nítorí pé ìṣẹ̀dá méjì ló ní. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń ka ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Kristi, a lè rò pé bóyá kò ń ṣe ènìyàn. Ìgbà mìíràn wà tó jẹ́ pé tá a bá tún ka àwọn nǹkan mìíràn nípa ẹ̀ tí ó dàbí ìgbà pé bóyá èèyàn lásán ni, ṣùgbọ́n kò ń ṣe èèyàn lásán, ẹni tó jẹ́ pé ó ní ìṣẹ̀dá ènìyàn, ó ní ìṣẹ̀dá Ọlọ́run ni. Nítorí náà Ọlọ́run nínú ara ni. Tá a bá lọ wo inú ìwé Fílípì, Ẹ́písítélì Pọ́ọ̀lù sí Fílípì, ó sọ nípa ìṣẹ̀dá Jésù Kristi. Ẹ jẹ́ á sáré lọ wò, kò ń ṣe ìyẹn ní nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa lénìí, ṣùgbọ́n a kàn ní pé ká sáré dé ibẹ̀ yẹn, ká yà sí ibẹ̀ yẹn díẹ̀, ká tó tẹjúmọ́ ibi tí à ń lọ gan. Tá a bá ka ìwé Fílípì orí 2, tá a bá kà láti ẹsẹ̀ 5, ó ní pé ẹ ní èrò yìí nínú yín, èyí tí ó wà pẹ̀lú nínú Kristi Jésù, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. Kí ni nǹkan tó ń sọ mọ́ yẹn? Ó ní pé ó jẹ́ àwòrán Ọlọ́run, ó jẹ́ àwòrán Ọlọ́run. Ó túmọ̀ àwòrán kọjá wípé bóyá bí èèyàn ṣe rí, tá bóyá ìrínisí ènìyàn. Tó bá jẹ́ pé àìrísí ìrínisí lásán ni nǹkan tí Paul ń sọ ń bẹ̀ yẹn ni, kò nílò láti sọ, nítorí pé ìwé Genesis ti sọ wípé Ọlọ́run dá ènìyàn ní àwòrán Ọlọ́run. Ṣùgbọ́n ó sọ nígbà ó sọ, ó tẹnu mọ́ nǹkan kan, ó ní pé ẹni tó jẹ́ àwòrán Ọlọ́run. Nítorí náà ó kọjá ìrínisí pé bóyá bí èèyàn ṣe ń rí, bí èèyàn ṣe máa ń jọ̀yàn rárá. Nǹkan tí ó ń sọ náà yẹn, ó ń sọ nípa ipò, ó ń sọ nípa ipò ẹni tó wà ní ipò Ọlọ́run ní nǹkan tó ń sọ. Ó ní pé ẹni tó jẹ́ àwòrán Ọlọ́run tí kò sì kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, yẹn ni wípé kò dúró ti ipò tó ní, kò dúró sí ipò tó ní. Nǹkan tó ń sọ nìyẹn. Tá bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, a ó rí nǹkan tó sọ. Ó ní pé ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run tí kò kà sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Ṣẹ́rí báyẹn, àwòrán méjì ló sọ mẹ́yẹn. Ó sọ nípa àwòrán Ọlọ́run, ó sọ nípa àwòrán ènìyàn. Nítorí náà Ìgbà kan wà tó wà ní ipò Ọlọ́run, ìgbà kan wà tó wà ní ipò ènìyàn. Nítorí pé mo sọ pé àwòrán bẹ́ẹ̀ yẹn ó túmọ̀ sí ipò. Ìgbà wo, báwo ló ṣe ṣẹlẹ̀? Kò ń ṣe Paul nìkan ló sọ bẹ́ẹ̀, nítorí pé Bíbélì sọ fún wa pé láti ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ó ti fi ìdí òdodo múlẹ̀. Nítorí náà ẹ jẹ́ á wo ẹlòmíràn tó tún sọ bẹ́ẹ̀ náà, tó tún fi yé wa nípa ẹni tí Kristi jẹ́. Tá bá lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí kìíní, Jòhánù orí kìíní, tá bá tiẹ̀ fẹ́ sọ, tá bá fẹ́ sọ nípa ìṣẹ̀dá Ọlọ́run tí Kristi ní, ìwé Jòhánù ló sọ fún wa jù nínú gbogbo ìwé tó wà ní abẹ́ májẹ̀mú tuntun. Ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ kìíní, ó ní pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Òun náà ni ó wà ní àtètèkọ́ṣe pẹ̀lú Ọlọ́run, nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé, ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn, òkùnkùn sì lè borí rẹ̀. Tá bá ka ẹsẹ̀ kẹwàá, ó ní pé òun sì wà ní ayé, nípasẹ̀ rẹ̀ ni a ti dá ayé, ayé kò sì mọ̀. Ó ní pé òun wà ní ayé, ó ń sọ nípa Jésù Kristi. Ó ní pé ó wà ní ayé, ó wá sọ pé nípa rẹ̀, nípasẹ̀ rẹ̀ ni a ṣe kí ni ni a ti dá ayé wá, ní pé ayé kò sì mọ̀. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn ará tirẹ̀ kò sì gbà á, ṣùgbọ́n iye àwọn tí ó gbà, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Nítorí náà àwọn tirẹ̀ tó ń sọ mọ́ orílẹ̀-èdè Ísírẹ́lì ló ń sọ, nítorí pé Jésù Kristi wá nípa ti ara láti pàṣẹ wọn. Ó wá sọ pé àwọn tirẹ̀ kò sì gbà, ó ní pé ṣùgbọ́n iye àwa tá a bá gbàgbọ́, àwa tá a gbà, ó ní pé a di ọmọ Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Nítorí náà nǹkan tí ó mú mi dé gbogbo bẹ̀yẹn ni láti sọ fún wa pé Jésù Kristi ní ìṣẹ̀dá Ọlọ́run, ó sì ní ìṣẹ̀dá ènìyàn. Ìṣẹ̀dá Ọlọ́run ló kọ́kọ́ ní ká tó wá sọ pé ó ní ìṣẹ̀dá ènìyàn. Nítorí náà tá a bá ń sọ pé ìbáṣepọ̀ láàárín Jésù àti Ọlọ́run, à ń sọ nípa ènìyàn tá à ń pè ní Jésù àti Ọlọ́run, nítorí pé a ó rí i pé ìyàtọ̀ wà láàárín méjèèjì nígbà tí ó wá gẹ́gẹ́ bí ènìyàn. A ó rí i pé ó bẹ̀rẹ̀ sí í sọ nípa bàbá òun tí ń bẹ ní ọ̀run. Ìgbà mìíràn tó wà tó gbàdúrà sí Ọlọ́run, ìgbà mìíràn tó yẹ pé àti Ọlọ́run bá sọ̀rọ̀, àti oríṣiríṣi àwọn ẹsẹ̀ ibi ta lè tọ́ka sí lórí ìyẹn. Ṣùgbọ́n torí pé ìyẹn ò ń ṣàkórí ẹ̀kọ́ wa lónìí, mi ò ní sọ̀rọ̀ jù nípa ẹ̀. Ní báyìí mo fẹ́ sọ fún wa wípé gẹ́gẹ́ bí ènìyàn, ìbáṣepọ̀ tó wà láàárín Jésù àti Ọlọ́run, ó jẹ́ ìbáṣepọ̀ láàárín ènìyàn àti Ọlọ́run. A ó sì rí i pé kí ló fà á, ó ní wípé Jésù Kristi ó wá ṣe aṣojú wa níwájú Ọlọ́run. Nítorí pé ẹni tí ó bá ṣe aṣojú wa níwájú Ọlọ́run, ó gbọ́dọ̀ ní àwọn ìmúyẹ láti ṣe aṣojú wa níwájú Ọlọ́run. A ó rí i pé ẹni tí ò bá ń ṣe ènìyàn kò lè ṣe aṣojú wa níwájú Ọlọ́run. Nítorí náà májẹ̀mú titun ó jẹ́ ìbáṣepọ̀ láàárín Kristi àti Ọlọ́run. Ó jẹ́ ìbáṣepọ̀ láàárín, màá sọ bó ṣe kàn wá o, bó ṣe kàn wá, màá sì débẹ̀. Ṣùgbọ́n kókó kìíní tí mo kọ́ fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ yìí ni wípé ìbáṣepọ̀ láàárín Kristi àti Ọlọ́run ní májẹ̀mú tuntun. Jésù Kristi sì jẹ́ olóòótọ́ nínú májẹ̀mú tuntun yẹn. Nítorí pé nínú májẹ̀mú láéláé, ó jẹ́ ìbáṣepọ̀ láàárín Mósè àti Ọlọ́run, ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jẹ́ alábàápín nínú májẹ̀mú láéláé yẹn, nítorí pé látọwọ́ Mósè láti ṣe májẹ̀mú láéláé nígbà tí wọ́n kúrò nílẹ̀ Ísírẹ́lì. Ẹ jẹ́ mo ti tọ́ka sí àwọn yẹn nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ṣùgbọ́n màá tún sáré tọ́ka sí àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ á lọ sínú ìwé Galatia, ìwé Galatia orí kẹta. Nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, a sọ̀rọ̀ nípa ìwé Galatia ní ọ̀pọ̀lọpọ̀. Ìwé Galatia, pàápàá jùlọ ìwé Galatia orí kẹta, níbi tá a ti rí ibi tí wọ́n ti fi májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun tí wọ́n ti fi wéra wọn. Ẹ jẹ́ á lọ ìwé Galatia orí kẹta ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Ó ní pé ǹjẹ́ kí a ní òfin àfikún nítorí ìrékọjá títí tí irú ọmọ àti a ṣe ìlérí fún yóò fi dé, a sì ti ipasẹ̀ àwọn áńgẹ́lì ṣe ìlànà rẹ̀ láti ọwọ́ alárinà kan wá. Ǹjẹ́ alárinà kì í ṣe alárinà ti ẹnìkan, ṣùgbọ́n ọ̀kan ni Ọlọ́run. Ó ń sọ wípé ní májẹ̀mú láéláé ìyẹn ní òfin. Ó sọ pé òfin ìyẹn ní májẹ̀mú láéláé. Orúkọ míì tá à ń pè májẹ̀mú láéláé, òun náà ní òfin, òfin Mósè. Ó wá sọ wípé àti ọwọ́ ẹ̀ ṣe látọwọ́ alárinà kan wá. Nítorí náà májẹ̀mú máa ń nílò alárinà. Nítorí a lè sọ pé májẹ̀mú ó jẹ́ ìbáṣepọ̀ láàárín alárinà tó ń ṣojú àwọn èèyàn kan àti Ọlọ́run. Nítorí náà nínú májẹ̀mú láéláé, Mósè òun ni aṣojú àwọn ọmọ Ísírẹ́lì, nítorí pé Mósè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run pè. Ó sì tún jẹ́ ọmọ Ísírẹ́lì náà. Nítorí náà ó ní àwọn àmúyẹ tó jẹ́ kó lè jẹ́ aṣojú àwọn ọmọ Ísírẹ́lì níwájú Ọlọ́run. Ó sì jẹ́ olóòótọ́ nínú bó ṣe ṣe aṣojú wọn níwájú Ọlọ́run yẹn. Nítorí náà a ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn nǹkan tí Ọlọ́run bá fẹ́ sọ fún Ísírẹ́lì, Mósè ló máa ń sọ fún, nítorí pé Mósè ní aṣojú wọn níwájú Ọlọ́run. Ẹ já lọ wo ìwé Hébérù, ìwé Hébérù orí kejì, òun náà sọ fún wa nípa ìbáṣepọ̀ yẹn. Ìwé Hébérù orí kejì, tí a bá ka Láti ẹsẹ̀ 5, ẹsẹ̀ 5, Ìwé Hébérù orí 3. Ẹ jẹ́ ká kàwé ìwé Hébérù orí 3, ìwé Hébérù orí 3, láti ẹsẹ̀ 5. Ó ní Mósè ní tòótọ́ sì ṣe olóòótọ́ nínú gbogbo ilé rẹ̀ bí ìránṣẹ́ fún ẹ̀rí ohun tí a ó sọ̀rọ̀ wọn nígbà ìkẹyìn. Ṣùgbọ́n Kristi bí ọmọ lórí ilé rẹ̀, ẹni tí àwa í ṣe bí àwa bá di ìgbẹ́kẹ̀lé àti ìṣògo ìrètí wa mú ṣinṣin títí dé òpin. A ó rí i pé níbẹ̀ yẹn ó fi Mósè wé Kristi. Mósè lábẹ́ májẹ̀mú àtijọ́, májẹ̀mú èyí tó ti kọjá lọ, òun ni alárinà, òun ni bí onígbọ̀wọ́ májẹ̀mú yẹn, òun sì ni a lè pè ní bóyá onídùúró lórí májẹ̀mú yẹn. Lórí májẹ̀mú tuntun, Jésù Kristi ni onídùúró. Nítorí náà, májẹ̀mú, bí májẹ̀mú ó ṣe lágbára tó, ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá jẹ́ onídùúró. Ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá jẹ́ onídùúró, nítorí pé tí ìbáṣepọ̀ láàárín ẹni tó jẹ́ onídùúró yẹn tàbí alárinà yẹn láàárín Ọlọ́run, tó bá pé ìbáṣepọ̀ wọn ò lè yẹ̀, tó bá pé ìbáṣepọ̀ wọn ìbáṣepọ̀ tó dán mọ́rán ni, tí ó jẹ́ pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí ìbáṣepọ̀ yẹn, bí májẹ̀mú yẹn náà ṣe rí nìyẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé bóyá májẹ̀mú tuntun ó jẹ́ májẹ̀mú láàárín ènìyàn àti Ọlọ́run. A lè sọ pé ó jẹ́ májẹ̀mú láàárín onígbàgbọ́ àti Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe májẹ̀mú láàárín onígbàgbọ́ àti Ọlọ́run. Májẹ̀mú láàárín Ọlọ́run àti Jésù Kristi ni. Àwa kàn jẹ́ a jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú Kristi, a jẹ́ alábàápín pẹ̀lú Kristi nínú májẹ̀mú yẹn ni. Kristi gangan ni aṣojú wa nínú májẹ̀mú yẹn. Máa fẹ́ àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá o, tí ó sọ, tí ó jẹ́ ká mọ̀ pé Jésù Kristi ni aṣojú wa nínú májẹ̀mú tuntun yẹn. Nǹkan tó já sí ìtumọ̀ rẹ̀ nínú ayé wa òun ni wípé, ṣé ẹ mọ̀ pé nínú májẹ̀mú táwọn olóyìnbó ń pè ní contract, òun náà ń pè ní contract, òun náà ń pè ní covenant, òun náà ń pè ní agreement. Nínú májẹ̀mú, ojúṣe máa ń wà ńbẹ̀. Kò ń ṣe àǹfààní àti ẹ̀tọ́ nìkan ni wọ́n máa ń kọ sínú májẹ̀mú. Wọ́n máa ń kọ ojúṣe ẹnì kọ̀ọ̀kan tó jẹ́ wípé adárúkọ wọn nínú májẹ̀mú yẹn, tó jẹ́ pé àwọn tí wọ́n buwọ́ lu ìwé yẹn, wọ́n máa sọ pé ojúṣe tiẹ̀ lélẹ́yìí o, ojúṣe lámọrin lélẹ́yìí, ojúṣe tàmẹ̀dò lélẹ́yìí, ojúṣe làkàṣègbè lélẹ́yìí. Wọ́n á ka, wọ́n á kọ ojúṣe ẹnì kọ̀ọ̀kan sínú májẹ̀mú yẹn. Májẹ̀mú yẹn dúró lórí òdodo Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì ṣe sọ fún wa nínú ìwé Jòhánù orí 1, ó ní pé olódodo ni Ọlọ́run. Olódodo ni Ọlọ́run. Yẹn ni pé Ọlọ́run jẹ́ olódodo sí kíni? Sí májẹ̀mú titun, sí nǹkan tọ́lọ́run ti sọ pé òun ó ṣe nínú májẹ̀mú titun. Ẹ jẹ́ á tiẹ̀ wo ọ̀kan lára nǹkan tọ́lọ́run sọ pé òun ó ṣe nínú májẹ̀mú titun. Ẹ jẹ́ á lọ sínú ìwé Hébérù orí 8. A ó rí ọ̀kan nínú àwọn nǹkan tọ́lọ́run sọ pé òun ó ṣe nínú májẹ̀mú titun. Ìwé Hébérù orí 8 láti ẹsẹ̀, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 10. Ó ní nítorí èyí ni májẹ̀mú tí èmi ó bá ilé Ísírẹ́lì dá lẹ́yìn ọjọ́ wọ̀n-ọn-nì ni Olúwa wí. Èmi ó fi òfin mi sí inú wọn, èmi ó sì kọ wọ́n sí ọkàn wọn, èmi ó sì máa jẹ́ Ọlọ́run fún wọn, wọn ó sì máa jẹ́ èèyàn fún mi. Olúkúlùkù kì yóò sì máa kọ́ ará ìlú rẹ̀ àti olúkúlùkù arákùnrin rẹ̀ wípé, mọ Olúwa, nítorí pé gbogbo wọn ni yóò mọ̀ mí láti kékeré títí dé àgbà. Nítorí pé èmi ó ṣàánú fún àìṣòdodo wọn, àti ẹ̀ṣẹ̀ wọn àti àìṣedéédé wọn ni èmi kì yóò rántí mọ́. Ṣé a rí nǹkan tọ́lọ́run sọ pé òun ó ṣe? A rí ìlérí Ọlọ́run nínú májẹ̀mú yẹn. Ojúṣe tọ́lọ́run sọ pé òun ó fi fún ara òun nínú májẹ̀mú yẹn, ó ní wípé, ó ní pé ẹ̀ṣẹ̀ wa àti àìṣedéédé wa lòun ò ní rántí mọ́. Ó ní pé òun ó ṣàánú fún àìṣedéédé wa. Nǹkan tọ́lọ́run sọ pé òun ó ṣe nìyẹn. Nítorí náà, kí ni nǹkan tọ́lọ́run jẹ́ olódodo sí? Ó jẹ́ olódodo sí nǹkan tó sọ pé òun ó ṣe. Ó jẹ́ olódodo sí ìlérí rẹ̀ nínú májẹ̀mú tuntun yẹn. Tó bá jẹ́ wípé májẹ̀mú tuntun yẹn pé àwa lọ́lọ́run bá dá májẹ̀mú yẹn, ó ní a jẹ́ wípé àwa náà gbọ́dọ̀ jẹ́ olódodo sí nǹkan yẹn kó tó kọ́lọ́run tó jẹ́ olódodo nìyẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Májẹ̀mú yẹn láàárín Ọlọ́run àti Jésù Kristi ni. Jésù Kristi òun ni alárinà májẹ̀mú yẹn. Nítorí náà, òdodo, ó dúró lórí òdodo Jésù Kristi. Nítorí náà, májẹ̀mú titun kò ń ṣe májẹ̀mú tí a lè sọ wípé bóyá kò jẹ́ alágbára. Ó jẹ́ alágbára, ó sì wà títí láéláé, nítorí wípé ẹni tó jẹ́ alágbàwí, ẹni tó jẹ́ alárinà, tó jẹ́ aṣojú wa lábẹ́ májẹ̀mú yẹn, ó jẹ́ olódodo sí májẹ̀mú yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí náà, ẹ jẹ́ á ka ìwé Hébérù orí 3. Ìwé Hébérù orí 3, ẹsẹ̀ 1. Ìwé Hébérù orí 3 ẹsẹ̀ 1. Ó ní nítorí náà, ẹ̀yin ará mímọ́, alábàápín ìpè ọ̀run, ẹ gba ti àpọ́stélì àti olórí àlùfáà ìjẹ́wọ́ wa, àní Jésù. Ṣẹ̀rí báyìí, ó ní pé ẹ gba ti àpọ́sítélì àti olórí àlùfáà. Àpọ́sítélì túmọ̀ sí ẹni tí a rán. Nítorí náà, a rí pé ẹsẹ̀ yìí pé Jésù ní àpọ́sítélì, ṣùgbọ́n ní oríṣiríṣi àwọn ẹsẹ̀ mìíràn nínú májẹ̀mú láéláé, kò ń ṣe Jésù la máa ń pè láwọn ní àpọ́sítélì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ la máa ń pè ní àpọ́sítélì. Ṣùgbọ́n ẹsẹ̀ yìí pé Jésù lápọ́sítélì láti lè sọ pé ẹni tí a rán, nítorí pé ìtumọ̀ àpọ́sítélì nìyẹn, ìpè kan rán yàn. Nítorí náà ẹni tí Ọlọ́run rán ní nǹkan tó ń sọ nípa Jésù Kristi. Ó wá ní pé òun ni olórí àlùfáà ìjẹ́wọ́ wa. Kí ni nǹkan tó ń sọ? Òun ni wípé ó ní olórí àlùfáà, ó túmọ̀ sí aṣojú wa, nítorí pé iṣẹ́ àwọn olórí àlùfáà lábẹ́ májẹ̀mú tuntun yẹn. Ẹ rí i pé ẹsẹ̀ Bíbélì yìí, àwọn Hébérù náà kọ sí, àwọn Hébérù sì túmọ̀ sí àwọn Júù, àwọn tó yẹ kí wọ́n mọ̀ nípa àṣà ẹbọ rírú ẹni ni wọ́n kọ sí. Nítorí náà tó máa sọ pé olórí àlùfáà, nínú ọpọlọ wọn, wọ́n ti mọ nǹkan tí èèyàn ń sọ, wípé aṣojú lèèyàn ń sọ, nítorí pé olórí àlùfáà ló máa ń lọ sínú ibi mímọ́ jùlọ fún wọn lọ́dọọdún láti lọ ṣe aṣojú wọn, láti rúbọ ẹ̀ṣẹ̀ fún wọn. Ó wá ń sọ wípé Jésù Kristi ó ní olórí àlùfáà báyìí. Kí ni nǹkan tó ń sọ náà ni pé Jésù ni aṣojú wa níwájú Ọlọ́run. Nǹkan tó ń sọ nìyẹn. Jésù ni olú àlùfáà. Nínú májẹ̀mú yìí, oríṣiríṣi àwọn orúkọ ni a pè Jésù Kristi nínú májẹ̀mú yìí. A pè ní olórí àlùfáà, a pè ní alárinà májẹ̀mú yìí, a pè ní ètùtù, òun sì tún ní agbẹjọ́rò. Nítorí náà ó ní ohun gbogbo nínú ohun gbogbo lábẹ́ májẹ̀mú tuntun. Jésù Kristi ní ohun gbogbo nínú ohun gbogbo. Nítorí náà ìdí ẹ̀ tá a fi sọ pé ètùtù yẹn, ètùtù tó ti gbà, ẹbọ tó ti fín nínú abẹ́ májẹ̀mú tuntun, òun ni pé torí òdodo Jésù Kristi, torí ó jẹ́ olódodo ní abẹ́ májẹ̀mú yẹn, òun náà sì ní agbẹjọ́rò. Nítorí náà kò sí ìgbẹ́jọ́ tí Sàtánì lè mú wá, tó jẹ́ nítorí pé Bíbélì pè ní olùfisùn àwọn ará, tó lè mú wá tó jẹ́ wípé yóò lè borí wa, nítorí pé a ní agbẹjọ́rò níwájú Ọlọ́run, ẹni tí í ṣe Jésù Kristi. Òun náà sì tún ní ẹbọ ẹ̀ṣẹ̀. Àwọn nǹkan tí Jésù tí Bíbélì pè nìyẹn. Ẹ já wo inú ìwé Tímótì kìíní, Tímótì kìíní orí 7 ẹ̀ láti ẹsẹ̀ 5. Ó ní pé nítorí Ọlọ́run kan ní ń bẹ, onílàjà kan pẹ̀lú láàárín Ọlọ́run àti ènìyàn, òun pàápàá ènìyàn, àní Kristi Jésù, ẹni tí ó fi ara rẹ̀ ṣe ìràpadà fún gbogbo ènìyàn, ẹ̀rí ilé àkókò rẹ̀. A ó rí i pé ẹni tí ó bá jẹ́ aṣojú wa, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan lára wa. Ìdí ẹ̀ tí Jésù fi jẹ́ èèyàn nìyẹn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé kí tiẹ̀ ní gbogbo eré orí ìtàgé tọ́lọ́run ń ṣe lórí ọ̀rọ̀ gbàlà yìí, sọ́lọ́run ò tiẹ̀ lè sọ pé kò ń tiẹ̀ dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá ni, ìwá ni gbogbo eléyìí. Ṣùgbọ́n a rí i pé torí pé nípa èèyàn ènìyàn ní ẹ̀ṣẹ̀ fi wá. Tá bá ka inú ìwé Róòmù orí 5, ààyè ò gbà mí láti ka gbogbo ẹ̀. Tá bá ka inú ìwé Róòmù orí 5, a ó rí gbogbo nǹkan tí mò ń sọ yìí bẹ́ẹ̀, wípé nítorí pé nípasẹ̀ ènìyàn ni ẹ̀ṣẹ̀ fi wá, nítorí náà nípasẹ̀ èèyàn ni ìdáláre náà fi wá, ni ìdáríjì ẹ̀ṣẹ̀ àti oore ọ̀fẹ́ Ọlọ́run náà fi wá. Ẹni tí ẹ̀ṣẹ̀ wá láti ọ̀dọ̀ ẹ̀ sẹ́yìn pé ara wa ni. Nítorí náà ẹni tí ìdáláre ó ti ọ̀dọ̀ ẹ̀ wá náà, ó gbọ́dọ̀ jẹ́ ara wa. Ẹ gbọ́dọ̀ jẹ́. Ìdí ẹ̀ tí Jésù fi jẹ́ ènìyàn nìyẹn. A ó rí i pé ẹsẹ̀ yìí, ẹsẹ̀ tí mo kà yìí, ó sọ bẹ́ẹ̀. Ó ní nítorí Ọlọ́run kan ní ń bẹ, onílàjà, ó pe Jésù ní onílàjà. Ó ní onílàjà kan pẹ̀lú láàárín Ọlọ́run àti ènìyàn. Ṣẹ́rí báyẹn? Ó sọ pé láàárín Ọlọ́run àti ènìyàn, a nílò ta ni? Onílàjà kan. Onílàjà kan wà láàárín ènìyàn àti Ọlọ́run, òun pàápàá ènìyàn. Wípé ènìyàn ló náà. Ó ní àní Kristi Jésù. Jésù Kristi ní onílàjà wa. Ó ní alágbàwí wa, gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 1, Jòhánù kìíní jàre, Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 1 àti 2 bó ṣe sọ. Nítorí náà báwo wá ni a ṣe di alábàápín lábẹ́ májẹ̀mú yìí? Báwo ló ṣe tọ́ sí wa? Kí ni ẹ̀tọ́ wa ń bẹ̀? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ojúṣe, nǹkan tó jẹ́ ojúṣe ènìyàn, Jésù Kristi ṣe ojúṣe yẹn. Jésù Kristi jẹ́ olóòótọ́ lábẹ́ májẹ̀mú tuntun. Àǹfààní tó gbabẹ̀ jáde gẹ́gẹ́ bí ìdáríjì ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe tọ́ka wá sí nínú ìwé Hébérù orí 8, àǹfààní yẹn àwa ló wà fún. Àwa ni àǹfààní yẹn wà fún, nítorí wípé nínú Jésù Kristi, bí Jésù Kristi bó ṣe ṣe aṣojú wa, bó ṣe ṣe alágbàwí wa, ẹ̀bí ìgbà pé àwa gan-an la jẹ́ olóòótọ́ ni ojú tọ́lọ́run fi ń wò nìyẹn. Nítorí náà gbogbo àti ẹni tó bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, Jésù, Ọlọ́run ń wo ti Jésù mọ́ lára. Ẹ jẹ́ n tún sọ, ẹnikẹ́ni tó bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, Ọlọ́run ń wo ti Jésù mọ́ lára. Nítorí náà ojú Ọlọ́run fi ń wò wá ni wípé ojú olódodo. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá a bá pè èèyàn ní olódodo wípé wípé ṣé olódodo ní ọ̀rọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe, Ẹ wò, ẹ fi yẹn lẹ̀ o, ẹ sọ pé lódodo ni mí. Ṣùgbọ́n nínú Kristi, ojú Kristi lọ́lọ́run fi ń wò wá. Ìyẹn ni pé Ọlọ́run ń wo ti Kristi mọ́ wa lára. Ẹ jẹ́ á wo ìwé Róòmù orí 3. Kẹ́ bá rò pé nǹkan tí mò ń sọ kí bóyá mo mú jáde láti ọpọlọ ara mi. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 3. Ó ní tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a ti baptisi sínú Jésù Kristi, a ti baptisi wa sínú ikú rẹ̀. Ṣẹ̀rí nǹkan báyẹn? Ó ní pé a baptisi wa sínú Jésù Kristi, ó túmọ̀ sí wípé a baptisi wa sínú ikú rẹ̀. Kí ni nǹkan tí ó túmọ̀ sí? Kí ni nǹkan tí yẹn ń sọ fún wa? Ó ní wípé baptism túmọ̀ sí kéèyàn kópa nínú nǹkan, kéèyàn kópa nínú nǹkan. Ìyẹn ni wípé kéèyàn jẹ́ máa ń rí nǹkan bọ, rí èèyàn bọ nǹkan. Díẹ̀ nìyẹn tá a fi máa ń pè ní ìrìbọmi, wípé wọ́n rí ènìyàn bọmi. Nítorí náà ó wá ń sọ wípé ikú Jésù Kristi tó kú yẹn o, tó yẹ pé ìyà ẹ̀ṣẹ̀ tó jẹ́ yẹn o, a ti rì wá bọ nínú ẹ̀, iye àwa tá a bá gba Jésù Kristi lólúwa tó lùwà láwa. Kí nìyẹn túmọ̀ sí? Ó ní wípé ojú Ọlọ́run fi ń wò níwìyà pé àwa la wá san gbèsè ẹ̀ṣẹ̀ yẹn. Ìyẹn ni pé a rì wá bọ nínú nǹkan tí Jésù Kristi sọ ṣe, a ti kà wá bí ìgbà pé a wà lára rẹ̀, a wà nínú rẹ̀. Nǹkan tí yóò túmọ̀ sí nìyẹn, kéèyàn wà nínú Jésù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn gbólóhùn lábẹ́ májẹ̀mú tuntun, pàápàá jùlọ nínú àwọn ẹ̀písẹ́lì, abala gbólóhùn tó máa ń wọ́pọ̀ jùlọ, wọ́n á sọ pé nínú Kristi, nípasẹ̀ Kristi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ń sọ fún wa wípé ojú Ọlọ́run fi ń wò wá ní wípé a kópa nínú ìgbọ́ràn Jésù Kristi lábẹ́ májẹ̀mú tuntun. Nítorí náà alábàápín pẹ̀lú Kristi ni wá lábẹ́ májẹ̀mú tuntun, àjùmọ̀jogún pẹ̀lú Kristi ni wá lábẹ́ májẹ̀mú tuntun. Fún ní ìparí, ẹ jẹ́ kí n ka ìwé Galatia orí 3 ẹsẹ̀ 27 yẹn ní ẹsẹ̀ 27. Ó ní nítorí pé iye ẹ̀yin tí a ti baptisi sínú Kristi, ẹ ti gbé Kristi wọ̀. Ẹ ti gbé Kristi wọ̀ túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá wò wá, pàápàá jùlọ Ọlọ́run, tí Ọlọ́run bá wò wá, Ọlọ́run ò ní wò wá, kò ní wọ ẹ̀ṣẹ̀ àti àìṣedéédé wa mọ́ wa lára. Nǹkan tí ó ń wò wá mọ́ wa lára gẹ́gẹ́ bí ẹni tó ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, òun náà ni wípé ó ń wo ti Kristi mọ́ wa lára. Ó ní pé a ti gbé Kristi wọ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú náà ẹ̀kọ́ yìí.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.